Alákọ̀ọ́kọ́ tí Àbá Brahman ní pìrìsẹ́ntì látọ̀dọ̀ ọ̀kan nínú àwọn obìnrin, òun ni concept tẹ́mọ̀ gbọ́ táwọn àfáà máa ń sọ, ẹmọ̀ tí máa gbọ́ ti pẹ́ pé istibdal, istibdal. Tán bá wá sọ, àwọn kan náà àwọn àfáà máa ń sọ o, wọ́n wá tú sí wípé bí ẹni tó ti ní bí ìyàwó mẹ́rin tó ti pé ọ̀tún wá fẹ́ fẹ́ ìyàwó sí, sàbí kò lè fẹ́ kọjá ìyàwó mẹ́rin, pé yóò wá ní ọ̀kan náà àwọn ìyàwó yẹn kó ń sì dúó lé, àmọ́ òun ò ní kọ̀, òun ò sì ní súnmọ́ mọ́, òun wá fẹ́ ìyàwó mi. Òun ni àwọn kan wọ́n sọ pé òun ní istibdal. Wallahu alam, láti jọ́ta àti ma ń gbọ́ up till this moment, ẹ ní rí tíra fíkí kan tẹ́ẹ̀ká tó ní bábùl istibdal. Kò sí nǹkan kan tí ń jẹ́ nǹkan yìí fi máa lọ nínú tíra. Kódà mo fẹ́ wò gan pé ah, níbo làwọn èèyàn ti wá rí ááyà tó wà ní Qur'an táwọn èèyàn fẹ́ fi support ẹ̀ tó pọ́lọ́wọ́ bá lo wọ́ọ̀dù yẹn, kìí ṣe bí áyà ń wí nìyí. Áyà Suratul Nisa, ẹbá ìmọ́ Musa sódà kí n ká, mo fẹ́ káwò káka áyà tó wà before ẹ̀, káka áyà tó wà after ẹ̀, kẹ́yìn náà wá wò ó. Ẹ̀ẹ́n tẹ́tẹ́ wá kà tán, ẹ̀ẹ́n kẹ́ wá ka gbogbo àwọn tàfàsírù táwọn àfáà sọ àti àwọn tafsírù tó tún ní mẹ́lù sí ọ̀rọ̀ fíkè gan, tó pé ó yẹ kó ṣàlàyé irú táwọn èèyàn ń gbọ́yé ń bẹ̀, ẹ̀ ní bá ń bẹ̀. Tọ́ ẹ máa wò ó. Ṣe rí àyà yìí, Suratul Nisa, Suratul Nisa, Quran chapter 4 verse 20. Verse 20. But béèyàn ṣe máa ń wo Quran ní wípé wà á try láti wo kí lọ́lọ́run bá bá bọ̀ wá kó tó débi nǹkan tí o fẹ́ discuss, wà tó wá wo kí ló tẹ̀lé, so that tó bẹ́ pé yóò bá capture gbogbo meaning, yóò capture ẹ̀ papọ̀. Ẹ máa wọ́n bá ṣe bẹ̀rẹ̀. Máa bẹ̀rẹ̀ láti 19, máa wá stop sí 21. 20 gangan ni àyà yìí. Ẹ máa gbọ́ tí 19 wí. Yá ayyuhal ladhina amanu, a'udhu billahi minash shaitanir rajim. Ẹ̀yin tẹ́ gbọ́ náà bá gbọ́. La yahillu lakum an tarithu an-nisaa karha. Kò tọ́ fún yín kẹ́ jogún àwọn obìnrin tipátipá. Kò tọ́ fún yín kẹ́ jogún àwọn obìnrin ní tipátipá. Áyà yìí ó ń sọ̀rọ̀ lórí culture kan tó ti wà lásìkò jàhílíyà tí Islam fẹ́ bàjẹ́, tó ṣe pé náà ní ìsìn gan wọ́n máa ń sọ̀tàn Yorùbá náà, wọ́n máa ń sọ díẹ̀ náà mọ́. Ó ní pé Lárúbáwá ọ̀kan obìnrin tí ọkọ rẹ̀ kú, kó kà kó nǹkan fúnra èèyàn ni. Àbí obìnrin tí bàbá rẹ̀ kú tó jọmọ òrukàn, kó kà pé èèyàn ni. Níjọ́ téèyàn bá ti kú, àwọn ìyàwó rẹ̀ náà, àwọn kan náà wá jogún rẹ̀, wọ́n pín bá ṣe ń pín property, wọ́n pín òun náà. Pẹ̀tọ̀ èmi ní mú ilé, bá ṣe ń pín bàtà ló ṣe mú ọ̀nà. Ọlọ́run wá ń dàrẹ́kẹ̀ sí gbogbo mùsùlùmí, kò tọ́ fún yín kẹ́ jogún àwọn obìnrin kára. Wẹ́dá ní jíjogún pátápátá àbí tìjogún wípé ẹfí ìkóbìnrin yẹn gbọ́dọ̀ fẹ́ yín kọ́dà tí ò bá fẹ́. Ṣẹba wọn kó sì sọ pé bọ̀dá mi ni ó ṣaláìsí, obìnrin yìí sì ni ó ti bímọ fún wa, kò gbọ́dọ̀ kó fámílì wa, ọyá ìwọ mú tó nìkan sùn lóko. Anybody tó bá fẹ́ fẹ́ ìyàwó bọ̀dá rẹ̀ tó kú, Islam gbà láyé. Ẹgbọ́, ó fẹ́ fẹ́ ìyàwó ni òsúpó, tó bá ti wù ọ́ tó sì wù obìnrin yẹn náà, Islam ò takò. Bọ̀dá ẹ̀ ti kú, ó ti lọ ní tiẹ̀, ọgbọ́n mi. Kódà tí bọ̀dá ẹ̀ bá wà láyé gan, Islam wà láàrù pé tí bọ̀dá ẹ̀ bá kọ́ ìyàwó lẹ̀ wọ́n lè fẹ́. Sẹ́wọ̀n pé ẹni tó ìpínpà tó wà láyé gan ó lè fẹ́, wọ́n pínpà tó tún kò lè fẹ́. Tó bá ti fẹ́ fẹ́ yàwó tó gbọ́ sọ pé dákùn tó ọlọ́pọ̀dá ọlọ́wọ́ kẹbọ̀dá ọlọ́wọ́ sẹ́rẹ̀ ní àmì ní interest. Fọ́gbẹ́ ò bá ń bẹ̀rù pa ṣékè kú ọ̀gá ló pa bọ̀dá rẹ̀, Ni wọ́n máa wí. Ṣùgbọ́n náà pa mo fẹ́ràn bọ̀dá mi kọjá báwọn. Mo gbá sẹ́wọ̀n pé sí ní nǹkan bá wúyàn. So Islam ò tako ẹni tó wà pé téèyàn tó máa sọ pé aláì ẹlòmíì bẹ ó ní interest lórí ẹgbẹ́ aláì wọ́n ní kí n sún lókó lè, ṣùgbọ́n ẹ̀ wọ́n fẹ́ fẹ́yàwó ní fẹ́yàwó fílẹ̀ kí í ti túláàsì ní kó fẹ́ yín lé yín. Kò sínú Islam pé ẹ torí pé ọ̀dá mi ló fẹ́, kò gbọ́dọ̀ kún fámílẹ̀. Wọ́n sì bọ̀dá ìbá ti kú, tóbìnrin ti free. Ọ̀n èèyàn tó bá pọ̀ tó bá lọ́n bá fẹ́ fẹ́ wọ́n pọ̀, ó wá lè choose wọ́n náà, ó sì lè tijú pé wọ́n ìfẹ́ fámílì mọ́ ti tó. Bọ́ ṣe mọ́ tí Islam fi dá gbogbo possibilities tó bá kò lè ṣẹlẹ̀ tí àwọn ẹ̀dẹ́ ilé sọ, Islam fi provision ẹ̀ kalẹ̀. Ẹgbọ́n mi yé? Ṣe mọ̀ pé ní sí àìmọye èèyàn náà bá láì ìyá alágbájá dáa, àmá káàkókò sínú òfin yóò mọ̀ wá bá ṣe sí náà. So Islam náà fi yíò lẹ́pùtọ̀ má fi tìjú káàmù ó ti lọ tó fẹ́ àǹfààní rẹ̀ wá wà láwọn instances. Ìgbà míì ń bẹ, obìnrin wà ní fámílì kan, fámílì yẹn wọ́n fẹ́ràn rẹ̀, òun náà fẹ́ràn ọkọ rẹ̀ wá kú, ó ti wá bímọ. Ṣe dára tí ma ń ṣe àwọn èèyàn wípé, ah, obìnrin yìí sì wá dáa sí wa. Ẹgbọ́ kọ́dẹ̀ ẹ̀rì pé wọ́n rí tẹ́ family, but àwọn èèyàn ó fẹ́ máa sásẹ́yìn àti máa fẹ́. Òun náà sì ní ìdí pé òun fẹ́ lọ́kọ padà, ojú ò máa tí yóò máa wò fẹ́ táwọn family yìí ṣò sóhun. Òun mọ̀ pé bí pé betrayal ni tóun bá fẹ́yàwó, òun lọ́kọ lẹ́yìn wọn, òun mọ̀ pé sọ́kàn kò lè sọ. Àwọn eléyìí náà máa wò pé, ah, ìyá yìí sì wá dá, kò wá pé kó wá kọ́ mọ wa lọ lọ́nà fi bá wọn yẹn jú ẹ pé ẹjọ́ gbé tìjú gbó, àǹfààní bẹ́ẹ̀ fẹ́yìn méjèèjì. Gbogbo orú nǹkan táwọn èèyàn lè sọ̀rọ̀ lọ́bàá mọ́ bá gbé kalẹ̀ pé ìwọ náà ọ̀kan bẹ tí ó wò sí rẹ̀. Tí ẹmọ tí ó fi rí òní pé tí irú abárẹ́ nìkan ní fámìlì yẹn tó fẹ́rù ìyàwó tẹ́gbọ̀n rẹ̀ kalẹ̀, àwọn ọmọ yẹn ò change ilé, ò change ilé. Ẹni tó jẹ́ ọ́nkù wọn ló jẹ́ bàbá fábúrò wọn. Sọ́ọ̀nì nǹkan náà wọ́n mọ̀ jẹ́, wọ́n mọ̀ sí òkú bàbá bàbá, wọ́n jọ dàgbà papọ̀, kò ní sí kankan. Ọlọ́run bá fi provision kalẹ̀ fáwọn tó gbébi tí ó bá ti tó wúlò. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run bá máa ń sọ, àwa àwọn nǹkan mẹ́tẹ́sù pé yóò bá bí pé nìkan Ọlọ́run wò ní lọ́lọ́mọ fi ń sọ gbogbo ẹ̀, kìí sí pé gbogbo èèyàn ló ní kó ṣe. Tọ̀kẹ́ wá sọ̀rọ̀ pé kọ́là níjọ́ náà tó wá bẹ́ sí gáàsì pé tọ́ ah, tọ́wá tí wá fẹ́ pé ogun máa yọ káwọn ìyàwó tó wọ́n wà ní ká tó bàtà kalẹ̀. Jẹ́ tí àwọn bàtà wọn ni wọ́n tó kalẹ̀ tí wọ́n ní kóbìnrin mú bàtà ẹnìkan náà tó wà lẹ́ pé wọ́n ní ó chúùsẹ̀ ẹni tó mú nínú àwọn àbúrò ọkọ rẹ̀ àbí kíní. Ẹni tó bá ní interest ó lè fẹ́, tó bá ní interest. Tó bá ní interest, obìnrin yẹn free láti fẹ́ lómi. But ṣe àwọn pínpà ní bẹ ọkọ wà ó ti lé tóbìnrin gbé, obìnrin ò ní fẹ́ fi lé yẹn lẹ̀ pé tó máa lọ lè márì níta, kò ní táwọn fámílì ọkọ lọ́rùn pé kọ́kọ́ ma wá bá wọn níbẹ̀. Gbogbo nǹkan Ọlọ́run bá tẹ́kì àpẹẹrẹ ẹgbẹ́ tùjú kó tẹ̀pẹ́lẹ̀ náà ló bá ṣe ó wọ́ọ̀kì bẹ́. So Ọlọ́run lọ́rọ̀ wọn sọ ń bíbà yìí pé kò tọ́ fún yín kẹ́ jogún obìnrin ní tipátipá. Obìnrin gbọ́dọ̀ show interest pé tọ́wọ́n máa fẹ́ ọ. Fífẹ́ ni lẹ́yìn ìgbà tẹ́yìn bá dọ̀tá, kìí sọ̀rọ̀ pé à ń jogún. Fífẹ́ tí ó sì ní sàdáàkí no, tó lè sọ yes, tó lè sọ no, tó fọ́n condition. Lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ lẹ́yìn tán, Ọlọ́run tó wá ní wala ta'duluhunna. Ìgbà míì ń bẹ tẹ́ bá fẹ́ kọ obìnrin kalẹ̀ nítorí hostility tó ń ṣe láàrin yín, bó ṣe dí pẹ̀lú àbí wọ́n náà ṣe ṣe, ọ wá wò pé, ah, ọmọ yìí fẹ́ exploit mi, àbí lágbogbo dáadáa tí mo ṣe sí ọ, ó wá fẹ́ fìnira mú, ó fẹ́ kọ́lẹ̀ ni o. Àmọ́ tí mọ̀ pé tó bá kọ́lẹ̀, ìwọ ló fún ní nǹkan. Mẹ́ẹ̀ bá kọ obìnrin lẹ̀ báyìí fún haidọ̀ mẹ́ta tí ó ṣe, ó mọ̀ fún lóúnjẹ bámbám. Ọ̀yẹ́ bọ́ pé owó tó wó ọbẹ̀ tó ń fún náà ló mọ̀ fún o bámbám, ọmọ fill gas, ọmọ ara prepaid, ọmọ ọ̀gá ọgbẹ̀ fún haidọ̀ mẹ́ta. Tí àkọ́kọ́ ọkùnrin ó kọ̀, ó sì gbọ́dọ̀ súnmọ́ tó bá ṣe pọ̀ bá gbà padà.
So Ọlọ́run ti fi mú ọ̀kalẹ̀ pé òwò ilé máa ṣe náà sósì yìí o, dákùnjá parí ìyàwó kí Ọlọ́run ṣe. Wàláhì Ọlọ́run ọba ẹ́ ó di ọkùnrin púpọ̀. Kéèyàn tó lè jọ́kùnrin rẹ̀ yóò pẹ́ ọ̀ wàhálà ni. Àwọn iṣù tó lọ pẹ̀lú tọ́lá pẹ̀lú kíní àwọn òfin alágbára. Ìwọ kó padà wọn pa nígbà tí mi ò gọ̀. Ọkàn máa jẹun sí mi lọ́rùn. Kò rẹ̀ sí kankan. Àánú á parí ẹ̀. Ọ̀nà tó pé wọ́n bá ti tẹ́ Ọlọ́run ó lé ibi báyìí ń líkì ó kẹ́ wá fix rẹ̀. Kó bá líkì. So now torí pé hostility mọ̀ rẹ̀ láàrin ọkọ àti ìyàwó, ọkùnrin mọ̀ pé tóun bá kọ obìnrin òun lòun ó ṣe múta, that is ó mọ̀ fún lówó tí ó mọ̀ fi ṣe gbogbo àsìkò gbogbo ìdá yìí. Bọ̀ tóbìnrin tó ẹ̀kọ́bìnrin ló bá kọ́ ọlẹ́ fúnra ẹ̀ tó ní bí alákùnrin ti máa lọ sàbọ̀n ní ó fọ́ ní nǹkan pé ọ̀dà gbọ́dá bá sàdá kí rẹ̀ padà, mọ́tò tó fún mi gbà. Ẹ̀hìn ọkùnrin mọ́ pé ẹ̀hìn mi ò sáà lùsọ̀nà méjì, máa lọ máa lọ máa gbé mọ́tò mi, máa gbé mọ́tò mi. Ọkùnrin wà kẹgbẹ́ lọ́kà pé òun lòun fẹ́ kọ obìnrin, òun wá fẹ́ fọ́ọ̀sẹ̀ kó àpíẹ̀ bíi pé obìnrin ló kọ́ kó fi gbà tọwẹ́. Wala ta'duluhunna, ẹ má fi nira mú wọn. Litadhhabu biba'di ma ataytumuhunna, kẹ́ fi lè gba páàtì tẹ́ fún wọn pé ó fi nira mú ní pé òun gan náà pé wó dákùngbà gbà mọ́ jẹ́ mọ́ lọ gbà. Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fáwọn ọkùnrin yìí pẹ̀lú kìíní nǹkan, ó ti fi hàn pé ọ̀rọ̀ tọ̀láàkù lọ́lọ́run sọ. Ẹ̀wọ́ ó ti fi hàn pé ọ̀rọ̀ tọ̀láàkù lọ́lọ́run sọ bọ̀ ìgbà pẹ̀lú ọ̀rọ̀ wala ta'duluhunna litadhhabu biba'di ma ataytumuhunna. Tọ́ Ọlọ́run wá ní illa an ya'tina bi fahishatin mubayyinah. Condition kan tọ́lọ́run bá yọkù pé wípé ó lè mú ọkùnrin láti fìtínà obìnrin pé kó fi fọ́ọ̀sẹ̀ kóbìnrin kó yọ tọwọ́ rẹ̀ lẹ̀. Oníjọ́ tá kóbìnrin bá ṣe zìnà, ó tóbi lára ọkùnrin ìwọ lára gbogbo òkìnáwó yìí dẹ́ máa wá kún kọ́ lé ó kàn máa lọ báwọn náà àánà onílọ kó wá fún náà mọ́ because àkọ́kọ́ kò ní fẹ́ expose, kò sì tó bá expose yóò kó àbùkù báwọn, yóò kó bá bùkù bóbìnrin náà. Ó lè lè sí dàgbọ́dá máa wọ̀rí kára mú lítú gégún lítú gégún ẹ̀hẹ́n kó wá gún pé òun náà tó pé lákùnjẹ mọ́ lọ, òun náà mọ̀ fún mo jẹ̀bi. Ọya mọ́tò yẹn drop ẹ̀, drop kí drop ẹ̀hẹ́n pé tọ́ kó máa lọ, kó máa lọ ro tó ìmọ̀ máa sọ pé èmi ni mo sọ pé mi ò ṣe mọ́ ẹ́ sẹ̀mọ̀ pé yóò àṣírí ó bò báwọn. Àfi tó bá pé zìnà tó fojú hàn ló ṣe nìkan lọkùnrin lè ní justification pé òun fẹ́ fún náà mà pé mo fẹ́ gbà tọwẹ́ náà. Ọlọ́run wá ní wa ashiruhunna bil ma'ruf, àwọn ìyàwó tẹ́ bá ní ẹ bá wọn lò dáadáa. Fa in karihtumuhunna, tẹ́ bá hate kankan lára wọn, ẹ má jẹ́ kó define póhùn lẹ́fẹ̀ẹ́ pa wọ́n tì. Ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin wà ní nǹkan tó like, wà ní nǹkan tó kódà, òun ò ní lára rẹ̀, ìwọ náà ní lára rẹ̀. Bẹ́ bá kórìíra wọn pọ̀ fa àṣà an takrahu shay'an, ìgbà mímẹ̀ ó súnmọ́ kẹ́ hate kankan, wa yaj'al Allahu fihi khayran kathira, tọ́lọ́wọ́ bó sì fòrè tó pọ̀ sílẹ̀. Pé kàn wó pé ọ́dá máa gbélé ìmọ́ra. Anyway, tí ó bá jọkọ̀ ìyàwó yóò gbé nǹkan mọ́ra wọn. Ẹgbọ́n, ó lè jẹ́ successful ọkọ ìyàwó tó bá gbé nǹkan mọ́ra. Wọ́n bá fọ́ntọ̀ láàkù 50 gan ọ̀nà tán kọjá mẹ́ta. So bọ́lá wọn bá sì sọ míyà tó ní wà á ṣe ròónà ẹ̀rì pọ̀rọ̀ àkàtà àwọn sọ ẹwọ kẹ́lìmọ̀ fàyín kàrí ìtumọ̀ hùnà tẹ bá kọ̀ ìtumọ̀ pé tẹ bá hate wọn, ìtumọ̀ pé tó pé hatred yẹn ní ó fà fẹ́ fún yín pé ó má lọ ẹ sì wó dáadáa, ẹ balance. Lẹ́yìn àyà yìí tó jẹ́ àyà 19 lọ́lọ́wọ́ wá sọ pé wà in aradtum istibdala zawjin makana zawjin. Ẹ jẹ́ kí n sọ ní bí àwọn tí wọ́n fẹ́ máa lò ó ní ẹ̀rí istibdal tí mo ti kábílẹ̀ kan bọ́n ṣe ń tù, kí n wá sọ pé àyà gan sọ fún pé kìí ṣètúmẹ̀ ní. Àwọn tú wípé tó o bá fẹ́ pààrọ̀ ìyàwó kan, o fẹ́ mú ìyàwó kan, o fẹ́ fi pààrọ̀ àyè ìyàwó kan, tó pé màkánù wà bẹ́ ìyàwó kan ni àwọn tó fẹ́ fi ìyàwó mi sáyé ẹ̀. Ẹ máa gbọ́ o. Wa ataytum ihdahunna qintara, tẹ́ẹ̀sì ti fẹ́ ní kọ̀ọ̀kan nú wọn ní owó tó pọ̀.
Fala ta'khudhu minhu shay'an, nínú owó tẹ́ fún wọn, ẹ má gbà kankan bẹ́. Ẹ note word fala ta'khudhu minhu shay'an, ẹ má gbà kankan bẹ́. Ẹ link ẹ̀ mọ́, ẹ má fi nira mú wọn tó pẹ́ fẹ́ gba nǹkan tẹ́ fún wọn níbi ayàlá ọkọ̀. Ẹ má kó nira bá wọn tó pé ẹ fẹ́ pé tọwọ́ wọn wọ́n kó lẹ̀. Ẹ link ẹ̀ mọ́ pé tẹ́ bá ti wá sí pé ilé ìnáà bá fẹ́ ṣe ń kọ́ o, ẹ wá ti fún wọn lówó tó pọ̀, ẹ má gbà kankan bẹ́. Ọlọ́run wá ní atakhudunahu buhtanan wa ithman mubina. Ṣé ẹ wà gbà buhtanan ní àdáparọ́ ńláńlá, wa ithman mubina, àtẹ̀ṣẹ̀ tó fojú hàn? Táwọn yẹn bá fẹ́ tó ájà yìí, torí pé wọ́n rí istibdal, wọ́n sì rí makan, àwọn rò pé tí ma ti ń wí ó ní wípé ah, ìyàwó kan bẹ́ẹ̀lẹ̀ rẹ̀, ọwá fẹ́ jí kí wà láyé rẹ̀. Àwọn wà túnú pé ọ wà fún ètò wà lé ẹ̀ lówó bẹ́ẹ̀ máa ń tún ó wà fún lówó pé tọ̀ wọ́n mọ́ bínú wọ́n bá ọ wá fún mi pọ́pọ̀ ẹ̀. Bọ̀ kìí ṣe táyà ń wínú. Ẹ jẹ́ ká wọ àyà padà kí n wá sọ̀ túmọ̀ istibdal tó wà mẹ́, even pẹ̀lú Quran itself. Wa in aradtum istibdala zawji makana zawji, tẹ́ ẹ bá fẹ́ lóòtọ́ Ọlọ́run istibdal pé ẹ fẹ́ fi ìyàwó kan pààrọ̀ náà ní lexical, literal meaning. Ẹ fẹ́ fi ìyàwó kan pààrọ̀ ààyè ìyàwó kan. Wa ataytum ihdahunna qintara, ẹnìkan nú àwọn obìnrin tán wá involve yìí, ẹ sì ti fún wọn. Ọlọ́run ní kẹ́ fún wọn kó ẹ ti fún wọn before kẹ́ tó ronú pé ẹ̀sẹ̀ báyìí, already ẹ ti fún kan lówó tó ga tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀ mọ́ torí pé fẹ́fẹ́ lòmíì replace ẹ̀. Ọlọ́run bọ́ sọ pé tẹ́ bá fẹ́ ṣe, ẹ wà fún kan lówó. Ó narrate nǹkan tẹ́ ti ṣe ni, kò sọ nǹkan tẹ́ ṣe. Ẹ fẹ́ fọ̀bìnrin kan pààrọ̀ obìnrin kan, ẹ ti wá fọ́kàn nínú wọn ní owó tó pọ̀, ẹ má gba owó yẹn. Kò sọ pé kẹ́ ẹ fọ́kàn nínú wọn. Ọlọ́run wá ní ẹ má gbà. Tẹ́bà ẹ àtàkùrú náà buhtanan wa ithman mubina, ṣé wàá gbà ládàáparọ́ àtẹ̀ṣẹ̀ ńláńlá? Ṣé ma tọ́lọ̀ fi pẹ̀ ládàáparọ́? Bí Lárúbáwá sí máa ń ṣe, tó bá ti fẹ́ fìtínà obìnrin tó gbà tọwọ́, yóò pààrọ̀ máa ní pé ó ṣe zìná. Ojú ó wá ti obìnrin pé ẹ jẹ́ máa lọ, dákùngbà sáàjẹ́ máa lọ ẹwọ̀n, yóò jẹ́ kó yẹ̀yẹ́ débé kò ní sí nǹkan tóbìnrin ò ní rò láti fi kò kalẹ̀. Tẹ́ bá sì wò dáadáa in African communities too, ẹ̀yẹ sáà máa wà wọn bí àwọn culture àwọn ìlú mi, mọ́yẹ̀ kí n dákọ̀. Ṣe tí bá ti fẹ́ fìtínà obìnrin, wọ́n lè sọ pé ah, ó ṣe zìná, wọ́n wà ní yóò lọ lè búra níbi òsà kan pé kí ní kankan ní fámílì àwọn ẹ̀sìn sọ́mọ̀ ìnira tí wá mú obìnrin gẹ́ tó pé ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ kó máa lọ. Wọ́n mọ́ ṣe fún ẹni tó bá ṣe wípé ọkọ rẹ̀ kú, wọn wá fẹ́ kóbìnrin yẹn jẹ́ nǹkan ní ogún ọkọ ẹ̀, wọ́n wá kó irọ́ bá dé pé yóò sọ pé ẹ wò, wọ́n fẹ́ fi lé lọ ni. Ọlọ́run bá rí fàá sí nǹkan tó jọ bẹ́ lọ́rọ̀ gbogbo tánà iṣẹ́ wà gbà ní tàdá parọ́ wà ithman mubina, àtẹ̀ṣẹ̀ tó fojú wọn. Lẹ́yìn àtọ́lọ́run bá ṣe lè tọ́lọ́ ni wà kayfa ta'khuduna, bú lẹ́sí fẹ́ gbà? Wa qad afda ba'dukum ila ba'd. Sí bí ìyàwó tẹ́ fẹ́ yìí, tẹ́lẹ̀ fẹ́ replace, ẹ ti súnmọ́ dáadáa, ẹ súnmọ́, ẹ ti rí gbogbo àǹfààní lára rẹ̀, ẹ bímọ, ẹ gbádùn. So ìgbádùn tẹ́ gbádùn tẹ́yìn náà ti fún máa, ẹ̀yin wá fẹ́ gbàgbádùn yẹn tó fẹ́ gbowó padà. Wa akhadna minkum mithaqan ghalidha. Ọjọ́ tó sì fẹ́ yín, àdéhùn tó nípọn ni wọ́n gbà lọ́dọ̀ pé so take care mi, so ní ṣe jàmbá fún mi, so pé ìfilé àwọn òbí mi lẹ́ ni wọ́n ni bàbá àti ìyá fún mi báyìí. Ó ní àà, má worry, má worry, torí tọrùn ni. I love you torí tọrùn ló ló ṣe. Áyà mẹ́tẹ̀ẹ̀ta ni áyà yìí, ẹwà wò túnmà rẹ̀. Àkọ́kọ́ ó ní pé ẹ jẹ́ ká jọ gbé wò. Ṣẹ́ríkẹ́lmà istibdal táwọn èèyàn rò pé bí wípé bóyá new concept ni Ọlọ́run máa ń lò fún tọ̀lák. Ẹgbọ́n, kìí sọ́nà kan, kìí sọ́nà méjì. Ẹ máa gbọ́, Ọlọ́run bá ń sọ fáwọn ìyàwó ànábì ẹ́ nígbà tí wọ́n ń fìtínà rẹ̀, Suratu Tahrim, asa rabbuhu in tallaqakunna an yubdilahu azwajan khayran minkunna. Ọlọ́run ọba ànábì yóò ṣe fún tó bá fi kọ̀ ẹ̀yin lẹ̀, yóò fà àwọn míì replace fún tó bẹ́ta jù lọ. Kí ni túnmẹ̀? Ẹ̀yin ó lọ, ẹlòmí ò wá wá ní an yubdilahu tọ́lọ́run wínú. Number one. Number two, tẹ́bá sọ́tún Ahzab, Ọlọ́run pé ẹ̀wà ànábì, la yahillu laka nisa'u min ba'd. Ibi tó bá dé ìnísìn, ó gbọ́dọ̀ fóbìnrin mọ́. Obìnrin mi ò tọ́ fún ọmọ lẹ́nà àwọn tó ti ní. Wala an tubaddala bihinna min azwaji.
Àbí pípa àwọn ìyàwó tó ní kó wá fi béèrè rọ́pò wọn. Ọlọ́run ṣe lónìí. La yahillu laka nisa min ba'd. Kò tọ́ fún wa nábì kó fẹ́ yàwó mọ́ lẹ́yìn àwọn tó ti fẹ́ yìí. Ọlọ́run bá sọ́sọ́ sọ́sọ́lám pé lẹ́yìn àwọn wọ̀nyí nǹkan o, wala an tabaddala bihinna min azwaj. Ẹgbọ́n tabaddala, àbí kó fa àwọn míì replace wọn. Kí ni ìtumọ̀? Àwọn ó lọ, àwọn míì ó wà wá. Tó bá ti rí bẹ́ẹ̀, òun náà lọ́wọ́ bá wí báyìí. Tẹ́nìkọ̀ ìtumọ̀ wà ní arábìsì láàzọ́ ojú màkánà sọ, tẹ́nìkọ̀ọ̀kan yín bá fẹ́, ó fẹ́ kọ obìnrin kan lẹ̀, ó wá fẹ́ fẹ́ mi. Àmọ́ tó fà tọ́lọ̀ fi lo màkánà ní wípé o lówó àti kọ̀mbá àwọn méjèèjì, pé ọ̀kan ó lọ ní ó fi free resources kí ní fi wọlé. Lọ́lọ́ fi lo ọ̀rọ̀ istibdalu yẹn tó pé ọ̀kan ó lọ, o lè fẹ́ràn méjì papọ̀ ní o ní resources one, àbí kó ṣe pé ó ti wò pé no, so orí èmi ti fẹ́ fẹ́yàwó mi, ìwé òwò mímọ́, àmọ́ resources ọwọ́ ẹ̀ náà mo fẹ́ gbà kí n free, kí n fi lè fẹ́ lómi. Òun lọ́lọ́run fi ń sọ pé ẹ má fi nira mú wọn kẹ́ fi lè gbà tọ́wọ́ wọn, because ọkùnrin ó ti máa rò pé ah, àwọn eléyìí ìfẹ́ mọ́ gbọ́mọ̀ sáà fẹ́ ṣe o, òun náà ní ó sanwó ẹ̀ náà, ó wá fẹ́ fún bẹ́. Òun lọ́lọ́run bá fi lo wọ́ọ̀dù istibdal ní contest yìí, torí pé ó involve pé o fẹ́ lo resources obìnrin tó fẹ́ lè lọ. Tọ́lákù náà ní ń wí bọ̀, tọ́lákù tó ṣe rí pé in tó bí àkọ́kọ́, ò lágbára àti combine ìyàwó méjì, dẹ́nì kejì pé hostility ló fẹ́ show towards ẹni tí ó wà nílé lọ́nà fi pẹ̀tù sí ọ pé now mo fẹ́ fìkan replace ẹ̀, bóyá ó ti wá obìnrin tó wà létí sú ọ, àbí hatred àbí hostility. But before then, ó fẹ́ kan tí fóbìnrin ìlówó tó pọ̀ tó fi pé wíwá kó deserve it, pé tó wọ́n pé ẹ kí n gba kíní Ọlọ́run bá kọ́ fi fi istibdalu síwájú, kó fi lè gbé ìdájọ́ pé má gbàtọ̀ wẹ̀, kẹ́fì lè mọ̀ pé ìtumọ̀ yìí òun ló pé ẹ̀mẹ́. Òun ni wípé kí ló dé tàà máa ń lu áyà yìí fẹ́ tó ti yàwó mẹ́rin? Ẹ̀yẹn wáyà padà. Kí ló tí ò ṣe lò fẹ́ tó níyàwó kan? Ẹ wo áyà padà. Wàyí náà látún istibdala zawjin makana zawjin. Tẹ́ ẹ bá fẹ́ pàrà ìyàwó kan láyé ìyàwó kan, ó apply sẹ́ tó níyàwó kan náà náà, pé oníyàwó kan bọ̀ fẹ́ fì mí ìpàrọ̀ ẹ̀ kóhun máa lọ kélé yìí wá, ṣùgbọ́n lèyí tó fẹ́ kó máa lọ yìí sí kò fẹ́ ká ti fún lówó tó pọ̀, má gbowó ọwọ́ ẹ̀. Ó ti serve purpose ẹ̀, ó ti serve rẹ̀, ìwọ náà ti ráǹfààní lára rẹ̀, owó yẹn ti tiẹ̀ ni. Kí ló dé tá à ń tú ní tú kó níyàwó mẹ́rin ni? Áyà tó wá zawji, ìsìdá zawji makana zawji, zawji mi ni ìyàwó kan, makana zawji mi ni ìyàwó kan. Ó apply sẹ́ni tó níyàwó kan, gẹ́bù sí apply sẹ́ni tó níyàwó méjì, gẹ́bù sí apply sẹ́ni tó níyàwó mẹ́ta, gẹ́bù sí apply sẹ́ni tó níyàwó mẹ́rin. Ibo la ti rí wípé ẹni tíyàwó rẹ̀ ti pé lómìnì? Tí ń bí áyà yìí náà ló wá? Kò sí mẹ́, kò sí mẹ́. Istibdal tó wà ń bẹ̀ náà tọ̀láàkù lómìnì. Àmọ́ tọ̀láàkù tó ṣe yí pé kéèyàn má sọ pé ah, mo fẹ́ gba resources kan torí pé mo fẹ́ fẹ́ mi, òun lọ́lọ́ fi kọ́ wá ní istibdal, cause ìtumọ̀ ẹ̀ ní pé ò fẹ́ combine wọn, àbí tọ̀tọ́ bá wá rí bẹ́ẹ̀. Wallahu alam. Istibdal táwọn èèyàn máa ń sọ pẹ̀lú ìtumọ̀ pé ẹni tí ìyàwó rẹ̀ ń bẹ́ tí wá pé mẹ́rin, ẹ̀ wá ló fẹ́ fẹ́yìn kan tì kọ́ wọn á fi fẹ́ kan sí, àmọ́ ò ní súnmọ́ ọmọ, kò sí inú ẹ̀sìn. Ṣẹ̀rí ẹni ìyàwó tó bá ti kọ́lẹ̀, ọ̀rọ̀ kò súnmọ́ ọmọ kọ́ ní fi jẹ́ ìyàwó. Tó bá wà nílé rẹ̀, ó gbọ́dọ̀ bójú fún ọ ní tó ẹ pé bójú bá jẹ́ kíláàsì lọ́dọ̀ rẹ̀. Kìí sí ìyàwó rẹ̀ mọ́ rárá. Bẹ́ẹ̀ni, ẹ lè jọ wà nílé papọ̀ kan tilẹ̀kùn mọ́ yín, kìí sí tó bá fi lè kọ́lẹ̀, kìí sí ìyàwó rẹ̀ mọ́ rárá. Ẹ lè jọ jòkó kẹjọ wọn ṣe fàájì pé ó sì wà lábẹ́ rúùfù ni, kò sí rúùfù kankan, ọkọ ìyàwó lẹ̀ kò sí lára wọn mọ́. Sórí bó ṣe wá wà yìí, tó ìwọ́n ló bá fi choose tó kọ́lẹ̀, tó bá kú kò lè jogún ẹ̀ lókè sí ìyàwó ẹ̀ mọ́. So náà ìwọ wá fẹ́ kó wà lábẹ́ rúùfù rẹ̀, ẹ̀ àwọn ẹ̀ kan súnmọ́ mọ́ná, àmọ́ torí àwọn ọmọ ẹ̀ tó bá ti fẹ́ kọ́lẹ̀, ó kọ́lẹ̀ ni, àwọn ọmọ yóò jogún ẹ̀, ó jogún wọ, àmọ́ kìí sí ìyàwó mọ́, wọ́n ló mọ́ tó wá wọ̀. Èèyàn tó bá fẹ́ kọ́ ìyàwó lẹ̀, wọ́n ló mọ́ bá fẹ́ kọ́ ìyàwó lẹ̀, wọ́n ló mọ́ tó rí. Ọlọ́run bò ní sọ yóò fún ọ̀gbọ́n bá sọ náà ń kọ́ nísìn, ó tún parọ́ náà ni.
Ara ìkẹ́tọ́lọ́wọ́ bá ṣe fún wa náà ni pé bá ní kó kálukú máa sọ tó bá rẹ̀ kọ̀ ìyàwó rẹ̀ kalẹ̀ gan. Tẹ́gbọ́ àwọn àsẹ́mi tí ó mọ̀ jáde àtàwọn nǹkan mí tó bèèrè ní fẹ́ gbọ́ gan lọ́lọ́run tó gbogbo máwọ́rí táàmọ́ bára rẹ̀ lọ. Ọlẹ́mọ́ fi ń sọ fáwọn èèyàn táwọn èèyàn bá bí ń kwẹ́ṣà pé ẹjọ́ ẹgbọ́ sheik, ṣé ó dáa pé ṣé ó tọ́ pé kí ẹ̀kan kòbìnrin lẹ̀ láì má sí reason? Wọ́n ní kò sí tí ń jẹ́ question yẹn wrong. Èèyàn lè kòbìnrin lẹ̀ láì má sí reason nígbà tí èèyàn ṣe wèrè. Wèrè nìkan ní máa ń ṣe nǹkan láìsí reason. Kò sí ní jẹ́ bẹ́ẹ̀ pé láìsí reason. Reason wà, but kò state reason fún wa. Ẹ̀yìn tó béèrè pé ṣé èèyàn lè kọ obìnrin lẹ̀ láì má sọ reason? Yes. Aláàkẹ́ ẹ̀tọ́ ńlá kan ò lè ṣe nǹkan láì má ṣe reason. Kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀. Wèrè nìkan ní máa ń ṣe yàn. Ó ní reason, but ó fi pé tóun bá sọ reason fún wọ̀, ìwọ lè fi pé kìí ṣe reason, pé má worry. A good example, mi ò sọ ọmọ kan fi sọ example ni o. Ẹlòmíì ń bẹ tó pé nísìnyí òun fi pé ó tó ní reason lọ́dọ̀ tó ń pé wọ́n ní ìyàwó mọ́ hàn, àbí? Bọ́ wọ́n máa gbọ́dọ̀ sẹ́bẹ̀ fún òun náà lè sọ lọ́dọ̀ àwọn òbí rẹ̀ pé àbúrò rẹ̀ dàrú ẹ́ kò ní fẹ́ ó lè máa sọ nǹkan mi. Ó dẹ̀ lè sí pé reason míì tó wà ń bẹ̀ gangan, reason tí ò ní fẹ́ sọ torí kó má fi tú àṣírí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ẹ bá ní kó sọ kọ́rọ̀ obìnrin yẹn gan náà ní wà protected. Ọlọ́run sọ fún tọ́ ẹni lọ sí àjọmọ́ bẹ́ẹ̀ sì yanjú ẹ̀. So áyà yẹn, áyà tọ̀lá kò ní sọ. Béèyàn bá ti wá mọ̀ pé lóun yàwó bá ti pé mẹ́rin kan, tó bá ọkùnrin ni ó bá fẹ́ kọ́yàwó, ọ̀nà tó kọ́yàwó. Ọ̀rọ̀ pé mo wá fẹ́ ṣe istibdal ọ̀kan wà wá, àmọ́ ẹni tó bá fi lè kọ̀ọ̀kan lẹ́nu wọn kò lè jogún ẹ̀ o. Tóbìnrin bá ti parí ìdá,